Àlàáfíà náà ni mo bá ilé.
Tí a bá ń sọ nípa Yomi Fabiyi nídìí iṣẹ́ sinimá lẹ́nìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo máa ń sọ ní onípa pàtàkì tí Bàbá Sùwé kó nínú ìrìn àjò yín sí ìdí iṣẹ́ sinimá. Báwo gan ló ṣe bẹ̀rẹ̀? Báwo ló ṣe pàdé?
Ẹ tí a bá ní bùkéré, a máa sọ̀rọ̀ nípa 20 ọdún or thereabout, and it all started nítorí pé èmi ti máa ń dá àwọn èèyàn lára yá ní àgbègbè àdúgbò tí wọ́n bí mi sí, tí mo dàgbà sí, èyí tí a mọ̀ sí Ṣómólú ní ìlú Èkó ń bí. And arábìnrin kan wá wà tó máa ń rí bí mo ṣe máa ń dá àwọn èèyàn lára yá. Bóyá tí n bá ti wá lọ tán, torí òun máa ń ta oúnjẹ, tí máa lọ, wọ́n máa ń sọ̀rọ̀ mi. Wọ́n wá níran pé, "Ah, kí ló tọ́mọ yóò ṣe lọ máa ṣiṣẹ́ tíátà? Lè wà nínú ẹ̀jẹ̀ ẹ̀. Tá bá ti ń ṣe birthday fáwọn ọmọ ládùúgbò, wọ́n á wá entertain, wọ́n á wọ mascot, wọ́n á ṣe gbogbo ẹ̀, a máa ṣe oríṣiríṣi. Then ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, ó tún máa ń ṣẹ̀fẹ̀. Kí ló dé tí ò wá wọn lọ?" Wọ́n dẹ̀ suggest àwọn tí mo lè wá, and luckily mo láwọn òṣèré tèmi náà tún like, Baba Suwe, Ògògó, Yinka Quadri and stuff. And luckily, gbogbo ìgbìyànjú mi, ìgbà tí máa rí pé mo dé ọ̀dọ̀ Baba Suwe, wọ́n fún mi ní oore ọ̀fẹ́, wọ́n fà mí lọ́wọ́ wọlé. Kí ẹ máa bọ̀. Mo rí pé o ò mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀, àyà ń já, ó fẹ́ máa tẹ̀lé Baba Suwe bẹ́ẹ̀ ni. Pẹ̀lẹ́rìn pẹ̀lẹ́rìn lọ́dún náà náà. Wọ́n dẹ̀ fún mi láyè, wọ́n bẹ̀rẹ̀ sí ń mú mi káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe gbogbo ẹ̀, wọ́n fi ojú iṣẹ́ yẹn, wọ́n fi hàn mí. As a matter of fact, wọ́n jẹ́ kí n ní àǹfààní pé bó ṣe ń ṣe rè, tó bá fojú sí o máa mọ̀. Brain yẹn wà bẹ́ẹ̀, wọ́n á ní o ní brain, o ní brain, tó bá fojú sí o máa mọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí wọ́n sìn mí dé, because tí wọ́n bá fún mi ní àǹfààní yẹn, ó ṣe é ṣe pé jẹ́ pé nǹkan míì ni màá lọ máa ṣe. Torí bàtà tí wà kékeré náà, I have a future ambition. Kò gbogbo future ambition mi kò tiẹ̀ níran, kò ní ṣe pẹ̀lú ìrònú actor rí. Ọmọ òun tiẹ̀ ló fẹ́ lanu sọ pé, What will you like to be in future?" Àwa sọ fáwọn òbí ẹ pé I want to become an actor. Wọn ò ní kọ́kọ́ ráńkó lórí. So àṣebi tí orí gbẹ́sẹ̀ rè ó mọ̀. Tí èèyàn bá pàdé irú àwọn Baba Suwe yẹn, irú ẹ̀ ṣì máa máa ṣìnà, ọkọ máa gbé ọmọ máa ṣiṣẹ́ oníṣẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nígbà tí ọ̀rọ̀ wa ní bó ṣe rí, ìlú òyìnbó lẹ wà, tẹ gbọ́ kú wọn lójijì, báwo ló ṣe lára yín gan? Ta ló sọ fún yín?
Ẹ mọ̀, ayé íńtánẹ́ẹ̀tì la wà yìí. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gbàm, ó dàbí pé ẹni tó wà ní ọ̀dọ̀ wọn bí. So bọ́ni yẹn ṣe send message yẹn sí mi, mo wò pé ẹni tó send yìí lóòótọ́ kò lè má jẹ́ ẹni tó ń sọ kóbókóbó, àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, mo gbọ́ ni mi ò gbà. Tó dá ṣe sọ̀rọ̀ bíi few days before then, tó mo ti ń fura pé tí ó fi jẹ́ pé ọ̀rọ̀ ohun Baba Suwe ti ń lọlẹ̀, mo mọ ipò tí mo fi wọ́n lẹ̀ sí. Tí ó bá ṣe pé bóyá gbogbo rògbòdìyàn wàhálà àti Bàbá Ìjẹ̀ṣà táwọn fà gbogbo oríṣiríṣi ńgbà yẹn tó jẹ́ kí n wò pé jẹ́ n kúkú bọ́ọ̀dì sí London kí n lọ sí mi. Ó ní ibi tí àárẹ̀ wọn dé ńgbà yẹn, tí ó dẹ̀ náwọn ìgbésẹ̀ tí mo fẹ́ gbé. But unfortunately, mo láti lọ ìlú òyìnbó lásìkò yẹn. So gbàtà wá sọ̀rọ̀ 4 days before kó tó jáde láyé, mo ní ẹ ṣáà má bínú, ẹ rí pé wàhálà gbogbo nǹkan tí iṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́ yìí náà ni mò ń ṣe, pé if not ni màá ti ṣe àwọn nǹkan tí n fẹ́ ṣe yẹn. Ẹ ṣáà má worry, Ọlọ́run á ṣe gbogbo ètò rẹ̀ yìí, mo rí pé òun yìí ti ń change, ẹ Ọlọ́run á ṣàlàáfíà. Mo wá tún ju ẹ̀fẹ̀ tí máa ń jù sí wọn yẹn. Ìgbà tí mo wá ju ẹ̀fẹ̀, mo wá rí pé wọ́n ṣe máa ń dáhùn torí pé.
Irú ẹ̀fẹ̀ wo?
Ẹ ò ṣe máa sọ tí bá sọ báyìí. Anyway, mo lè sọ tí bá ti ju ẹ̀fẹ̀, máa ní à pẹ̀sì àbí jẹ́ kí n máa yín wọ́n ọmọ tó lọ́yàn tẹ́ máa lè bù nǹkan so. Wàá rẹ́rìn, kò sí wàá rẹ́rìn pé ah, mo wọ ẹ bá wú yẹn wá wọ bí ara mi ò tí ìyá bá jẹ yẹn. Gbà tí mo wá ju, mo ní ẹ ṣe ń johun yìí, ó dàbí pé àbí torí pé ẹ tí ṣé kí n máa ń mú ọmọ kan tó lọ́yàn ká kan kó wá kó bá yín ṣeré. Ọlọ́run aṣọ ẹ dé, mo mọ̀ pé wàá ti ṣe tó bá yẹ kó ṣe kánú wà around. Ah, mo ibi tí mo sọ̀rọ̀ lọ, ibi tó gbọ́rọ̀ gbà. Mo ní pẹ̀sì, mo ní ẹ ṣèlérí fún mi pé ẹ máa gbára ró, ẹ jẹ́ kí n dé. Gbogbo àwọn ọmọ yín a tún máa ṣe mọ́.
Ẹ máa wà better, ẹ máa padà sí iṣẹ́ tíátà yìí. Mi ì gbọ́ nǹkan mọ́. Prẹ̀sì ṣé ẹ mọ̀, ah, bàbá Suweba obi òṣìṣẹ́ kókó nípa ọ̀ sọ̀rọ̀ mọ́ pé wọn ẹ lóòótọ́ ló wà ìyá ni wọ́n ti ó dà pé wọ́n máa bóyá tí a bá kú wọn lọ́la. Mo bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà, bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà torí pé mo wá torí ìgbà yẹn kò sí eré tí mo fẹ́ sá mọ́, because my intention was to buy him a wheelchair before I had to run out of Nigeria. Mo wà ní London gan, eré wheelchair yẹn náà ni mo sá, nítorí ó ní NGO kan, Impact and Inspire, tí mo sá lọ bá. So olórí wọn bẹ̀ ní òun lọ Nàìjíríà, ó máa ra èyí tó jẹ́ electric one yẹn. Ìgbà tí mo ní èyí tèmi fẹ́ rà tágbára mi ká, kò sí agbára púpọ̀ lọ́wọ́ wọn yẹn, electric one yẹn tí ó dẹ̀ máa ní guarantee, tí ò ní tètè bàjẹ́. Ẹni ẹ wá ní òkè àwọn máa ràn mí lọ́wọ́. So eré ẹlẹ́yẹ àjọ ń sá tó di pé ọlọ́jọ́ dé.
Ṣáájú kó tó di pé ọlọ́jọ́ tiẹ̀ dé, ǹjẹ́ wọ́n tiẹ̀ ní kíní kan tó sọ fún yín tí ó ń ṣe ìtọ́ka sí pé ẹni yìí ó ti ń súnmọ́ ibi tí àwọn àgbà ń rè?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ bèrè, ọ̀rọ̀ tí ó lè gba omijé lójú mi ni. Lára ẹ̀ ní pé wọ́n ń wà láàmì pé kí n bá wọn get lawyer, báwọn fẹ́ ṣe will àwọn. Wọ́n náà fẹ́ ṣe will àwọn. Wọ́n ní lọ́ọ̀yà mi kí n pè wá. Mo dẹ̀ mo níran pé torí mi èmi máa ń ṣọ̀kan tèmi bá máa dá sí ọ̀pọ̀lọpọ̀ èèwọ̀n mi dáadáa ni. Ohun tí ò bá ti jọ pé wọ́n ń fi ìyà jẹ̀yàn àbọ̀ wọ́n ní ọ̀kan lára, èmi ò fi taratara dá sí i. Tó bá jẹ́ pé mo dẹ̀ pé lára àwọn ọ̀gá wa ń gbà yẹn, Prince Jídé Kòsọ́kọ́, mo ní nǹkan báyìí báyìí ni bàbá Sùwé ń tẹnu mọ́. Wọ́n tún wá bá mi nílé, wọ́n tún ní kí n bá wọn get ẹ̀ káwọn lè ṣe. Mi ò fẹ́ dá sí nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní mi ì mọ̀ bọ́ yẹn ń ṣe pé wọ́n ní ṣé kí n ṣe kó má di pé Yọ̀mí ló lọ. Uncle Jídé táwọn bá ti travel dé location táwọn lọ, àwọn máa wá bá wọn nílé pé téèyàn bá ti ọmọ wọn ti mọ̀ ọ̀rọ̀ mi ò kò tètè yé mi. So I couldn't action that, not because I don't mo ti love Baba Suwe jù. So mo dẹ̀ ti rí pé rate tí wọ́n fi ń sọ̀rọ̀ yẹn, kó má lọ ṣàwọn nǹkan míì ṣe, bóyá wọ́n fẹ́ ṣe will yẹn out of normal procedure ni o, but mi ìṣàfẹ́ kọ́ máa kọ́ kí n gbégbèsè pé ẹ fẹ́ máa lọ. Mi ìfẹ́ mi Baba Suwe ṣe tí mo rí bí ẹni tó lè kú.
Kíákíá báyìí.
Kò tí ẹ ṣe kíákíá, máa nígbà lọ́rọ̀ pé Baba Suwe lè kú. In fact, lójú mi wọn ò tí kú, because ẹni tó bá wọn Baba Suwe, mi ò mọ ẹlòmíì o, èmi àti Baba Suwe wọ́n náà wọ́n yàtọ̀ sí pé bóyá ńgbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ iṣẹ́ tíátà ò tí yé mi, tí wọ́n máa ń correct mi láwọn nǹkan mi, torí èmi náà ò tí gbọ́n dáadáa ńgbà yẹn, wọn ò dẹ̀ tí mọ̀ mí dáadáa. But nígbà tá a ti mọ owó ara wa, ní Yorùbá máa ń ní cause, ní Yorùbá ní cause láti ní ìjà kankan. As a matter of fact, mi ì fẹ́ mọ nǹkan náà tá lè jọ sọ pé àjọ ṣe àbí tá jọ gbọ́ tí èmi àti mi ò lè sọ, mi ò mọ àwọn ẹlòmíì tá bá jọ fojú kanra wa, kò sí nǹkan kan tó jọ mọ́, ẹ̀rín ni. Torí àtọkọ́ta tí bá ti jọ fojú kanra wa báyìí, ẹ̀rín ni. So I have so much passion and respect for him because the rate tí bàbá ṣe like àwọn ọmọ ẹ̀, rate tó máa ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ní tọ́lọ̀ ń jogún fún ẹ, impact it in my children too. Ìyìn tèmi náà ní, tèmi náà tí wo ò ní táwọn òbí ò ṣe fún ẹ, èmi náà ready láti ṣe fún ẹ. And he did them. Ọmọ bàbá sọ máa fi ìrẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá rí pé ó ní nǹkan tó lè ṣe fún wọn, á dẹ̀ fi ìrẹ̀lẹ̀ bá ẹ sọ bọ́ ṣe ga tó ń gbà yẹn. Àṣé wọ́n ń kọ́ àwa lẹ́kọ̀ọ́ ni. So ìgbà tí máa bẹ̀rẹ̀ sí mọ̀, I began to respect and have some deep love and affection for him pé he is a father. At a point ìgbà mi wá pè mí jókòó ńgbà mí, wọ́n sọ àwọn nǹkan tí mi ò gbọdọ̀ ṣe ní iṣẹ́ tíátà táwọn ti ṣe as mistakes.